Ìjàmbá iná ńlá ṣọṣẹ́ ẹ o, ó ṣọṣẹ́ o. Tẹ́ bá ń wo fọ́nrán yìí yẹn o, orílẹ̀-èdè Côte d'Ivoire lélẹ́yìí yẹn tí a mọ̀ sí Ivory Coast. Ibẹ̀ ni ìjàmbá ńlá náà ti ṣọṣẹ́ lánàá àtìjẹ́ta títí dàná mọ́júmọ́ òní ni o. Gbogbo agbára pátá tán ní láti sà ni wọ́n lò kán tó rí iná yìí pa. Ọjà ibi tó ń jó yìí là ń pè ní Petit Lomé, ìyẹn ni wípé Lomé kékeré. Ọjà yìí jẹ́ ọjà kan tó gbajúgbajà lórílẹ̀‐èdè Côte d'Ivoire tó wà ní Adjamé. Ọjà yìí jẹ́ ọjà tó jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ ẹ lè rí rà ní China lóye tẹ́ ẹ máa rí rà ní China tàbí tẹ́ ẹ máa rí rà ní Lomé náà lẹ máa bá lọ́jà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ tó gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ sẹ́fà mílíọ̀nù lọ́nà mílíọ̀nù ló sọnù sí inú ọjà yìí. Àwọn olùtajà wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí President Alassane Ouattara wípé kó ṣe kíni, kó jọ̀wọ́, kó ṣíjú àánú wò àwọn o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o, kó ran àwọn lọ́wọ́ torí ọmọ ń bẹ nílé, aya ń bẹ nílé. Òṣìṣẹ́ panápaná orílẹ̀-èdè Côte d'Ivoire, ìkan lára wọn lẹ̀ ń wò yìí tó ń sọ wípé látìgbà tí òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, òun ò fẹ́ẹ̀ rí irú ìṣẹ̀lẹ̀ bí eléyìí rí, torí wípé ó gba àwọn lómi púpọ̀ táwọn fi odidi ọjọ́ kan sí kan àtààbọ̀ pa iná, tó dẹ̀ jẹ́ wípé ó tún kẹ̀ sí náà ni pé, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwọn rí iná yìí pa. Dúkìá ṣòfò lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí kankan kò bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ń o àbẹ́ẹ̀rí ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn pátá ló tú jáde jáde wá síta láti ṣaájò. Àwọn tí ó jalè náà ń jalè. Kọ́lọ́run máa ṣàánú wa, kó má jẹ́ àríjàmbá náà.